Good evening, good evening, everyone. Good evening, good evening, good evening. I know I'm not doing this on my main page because it's gone. It's gone. But I have to do this for reference and because I really don't know how to keep shows, but I'm going to do this because of future sake. I'm going to do a disclaimer and I'm going to tell you few things. So if this is not my main page and I just need to do this because I don't think it will make sense if I just suddenly disappear without saying anything. So I am doing this show because I just wanted to be there. I can't answer everyone. I can't reply everyone. I can only talk to those who called me on the phone. But there are so many people who really don't know me. Some people even come across my, they only come across my picture or my videos without knowing who is Abik. Many people just don't know. So in case you don't know who Abik is, this is Abik, this is me. And I'm here to tell you that I am not into fracas. I don't know anything about fracas. Whatever I'm getting to understand about fracas is just recently, which I only know little about it. So I'm here for the love and respect I have for everyone equally. So I'm here to do a disclaimer and also to let you all understand few things about blogging and whatever people are doing on their cyberspace. As big as it is, it's more like a country, it's more like a world on itself, it's more like a globe. You get what I'm saying? So a lot of things are actually going on on this platform on Facebook that so many people don't even know what fracas is all about. I've been using Facebook for long, you understand? And I've had a page before, and my page controls like a million followers. A million followers, yes. But I lost it during the EndSARS protest because they really wanted to shut many of us up. And the reason why you can't find Abik Realities page, the main page, the reason why you can't find it anymore was simply because there was a day, I mean the day the lady that posted my picture unwanted, the day she was raining curses on my pictures, I slept off. I was watching it. Actually, I couldn't stand a show because it's always she's always cursing people, which I can't stand it, not even for a minute. You understand? So I slept off because she already gave me a notice that she's coming out to lay curses on me and my families. So I watched it, but I slept off. So I slept off, but someone picked up my phone, and even though the person doesn't understand Yoruba very well, the person deletes my page, wiped up even my profile, everything. This, whatever you're seeing here, is new. I'm even using somebody's account to log into this. You understand what I'm saying? So this is me. I'm not a bully. I don't bully people. I don't care about monetization. Whatever I'm doing here, I'm just doing it for myself, for people. I'm doing what I love to do. You understand what I'm saying? So please, I'm not into this. I'm not a bully. I've never bullied anyone. If in case you think I am, maybe you have to bring out the proof. I'm scared of nobody. You have to understand this. I respect everyone equally, but I am scared of nobody. I mean, nobody. Listen, I respect people, but not scared. You understand? And that's the reason why I choose my battle. I don't just reply any riffraff. I don't just reply every dog that back. You understand? So listen, guys, in case you see, this is me. The page they claimed that I was using to Oluwayomi Susan Jimo, good afternoon, ma. Alsa, Susan, yeah, it's a ma. Good afternoon, ma. Thank you so much. It's good to also hear from you. And thank you for joining us. I'm just here to do some disclaimer because and to open people's eyes to some things that, because I realize a lot of people don't understand what this platform is meant for. A lot of people really don't understand it. So back to what I was saying before, the Abik Realities page that have like almost 30K, like okay, 30K or 35K followers is gone and it's not coming back. But let me remind you guys that when I created that page, I was not on that page to insult anyone, to bully anyone, and no blog, I don't even have any connection with any blogger at that particular time. And so I do not know what fracas means. I have been on Facebook, I've had pages in short, that controls traffic. But you know one thing, these all Facebook things have to do with algorithm. That's the reason why sometimes things that are going on here, your family may not see it. It depends on what they are into, what they watch on their Facebook. If you're not into fracas, there's no way they can bring it out. The fact that we all speak Yoruba, we are Yorubas, doesn't mean that everyone will understand or know that there is one fracas going on somewhere. Are you getting my point? So when I opened that page, before I even mentioned the name called Lizzy Anjorin, before I mentioned her name, I already have 20,000 followers. 20,000 followers. And most of these people are people that care about humanity. I know what I am made of. I know who I am. But you know, sometimes we may be carried away. Sometimes we all lose our part. But it's not as if that is who you are. And the day I intervened or I said something about Lizzy Anjorin, it was because of what Oba said. Both I, Lizzy Anjorin, and every one of us, we are all on Instagram. Then, when we heard the voice of a lady called Fola Tinubu, that is the same woman Lizzy Anjorin has been raining curses on her and her children. And this lady happened to be Lizzy Anjorin husband, ex-wife. You understand? She cried to the general public for help through Oba. In case you don't know who Oba is, Oba is just lover. I'm one of his diehard fan because I love people who bring out truth to the timeline, even if the general public hates the person, they don't. Because I already know that people really don't love truth. They don't like truth. We don't like truth. So that was how I got into this Lizzy Anjorin that you all said I bullied her and her husband. That was how I got involved in their case. Are you getting my point? I am not doing this because I am scared of anyone, but I am scared of the future. And I want you all to understand who Abix really is, because I'm going nowhere. Just that I'm going to clean off my algorithm. I'm going to clean it off. You understand? So that I will know things I will get myself involved with. As you all know me from the onset, I don't insult people. I don't bully people. I am not a bully. I'm not daft. No one is perfect. So who am I to judge anyone? But when that poor lady called Fola Tinubu cried to the general public that she's hungry, she's starving, she have no one. Her husband dumped her with a month years or I mean a month old baby, or maybe a year old. I can't remember that vividly. So we all, okay, I also got involved with the case that it's wrong for you as a woman who got married to someone's husband to publicly request for someone else's DNA test. It is not in your place. I said this from the beginning and I will still repeat it. Lizzy Anjorin have no right or whatsoever to request for Fola's children DNA. It is not done in anywhere all over the world. It is not done at all. And no matter what happened, I will still stand on this. Lizzy, get your facts straight. Those who are pushing you should tell you the truth.
Because even if you are to conduct DNA on your own biological children, you have no right to come to the general public to request for it or to talk about it. It is not right. It is not right. So that was all I said before Lizzy Anjorin placed my picture unwanted. But you know the reason why I chose not to take any legal step with that? Because, you know, looking at her, you can say that fighting a kind is more like adding more to a problem. Someone who has intentionally or unintentionally used their own hand at their better to ruin their own life, their career. So how am I to, how dare me to fight such person? I won't. Someone who is already done. How do I fall the person? How do I cripple the person? Someone who is already crippled, who is crawling on the ground, on the floor, who is rolling on the floor, helplessly. And instead of the person to realize that they are rolling on the floor, they are sinking in by day by day. The person keep digging more and more and more and more. So how do you expect me to fight such person? No. You know, that is where we are all different. She's in pain. She has destroyed herself. So how am I to fight her? So all I have to do is to encourage her to back off on that path, because it's dangerous, slippery, and it's gonna get worse. I don't know, maybe you are doing this to get the attention of the politicians or those in power. I don't understand, but you don't need it, sweetheart. But I don't care. So she placed my picture unwanted without any court warrant, without any police order, nothing, nothing, nothing. Because I don't know, maybe she is just an educated illiterate, you know. I don't know. Because no one with their right senses, right mind will place someone else's picture unwanted on social media or anywhere without court order. So if I really want to deal with her, I know what to do. I should have sued the living hell out of her. I should have sued the living hell out of her. But I won't do that. You know the reason why? Because I still have human feelings. And let me tell you something. All the curses she placed on me are not mine, because one thing I understand about curses is that when you are not guilty, no curses, no curses can come to pass on you. I have never destroyed anyone. I have never cursed anyone's child. So if you think you can curse me or my child, well, just make sure you are strong enough to bear the consequences, because I know the universe will definitely pay you back with everything you prophesied into my life and the life of my children. So that is one thing. And for those of you who said I shouldn't have mentioned her name in the first place, or other bloggers or speakers shouldn't have mentioned her name in the first place, let me explain this to you. Number one, none of us, I mean, none of us, oh, let me speak for myself. I did not go to Lizzy Anjorin's house to ask her about her family secret. She came on the social media, on this Facebook, I mean, sorry, Instagram, to request it and to narrate what's with the stories that we never asked of. The information we never requested for. She came online to narrate all her life stories and everything, and she was forcing us. She was trying to impose something on us, and we all have our mind to choose between right and wrong. So because she was unable to divert our attentions to what she really wants, because of that, you know, she go hair high, and since then she has been bullying everyone, cursing everyone. So back to what I was saying, if you think, if you have ever, ever mentioned the name of your leaders or anyone on social media, if you've ever talked about President Buhari, President Obasanjo, Yar'Adua, or any of our past presidents or governors, if you've ever for once mentioned their name, it means you're also prognosing.
Yes, it means you are prognosing. Or if you are Yorubas and you've ever for once talk about Ogogo, Baba, Eda, Niliola, and Cole, if you've ever talked about any public figure, it means you too, you are prognosing. No one invites you into the issue. Nobody, no one asks you to talk about it. Why did you also get involved? Why did you prognose? This is social media. This is Facebook. Freedom of speech. In as much as no one come into your home, your family, to dig your secrets, everyone is entitled to his or her opinion. Everybody can talk about whatever is going on on social media. I've never bullied anyone and I will never do that. Are you getting my point? And listen, do you all also know the meaning of fracas? Get your point straight. Get it straight. Like, whatever you see, I learned something from this. One of my sister, we always talk like that. One of my Facebook sister like that. I learned something from her. She said whenever she come online and she saw something, she will always go back to the origin to look for what happened. Or if one speaker or one blogger is talking about something, maybe insulting someone, that she would definitely go back to the opponent page to investigate what prompted it. And since then, sweethearts, I've been applying the same tricks. So I will advise you all, if you see anyone talking on social media, just imagine if I come online here and I say, oh, equal GG, blah, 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 all those things. None of you will know where it's coming from. You will just look at me and say, oh, you this young lady, why are you doing this? Why, for what? Why are you cursing somebody else's children? Well, that is what you and I, you are going to say. But you will never know where I was coming from. So instead of you to go back to that lady, Lizzy Anjorin page, to go and get what really happened, you will all just call me names to be like, oh, why is she cussing? Why is she doing this? You understand? And that is the reason why I've been always trying my best to communicate with you guys in a way that you understand, for you to know that there is no smoke without fire. Do you understand my point? And I will hold you to understand. I'm doing this even if I Facebook take off all my, I mean, if I lose all the video, like, every 30 days or something, old videos always go out of Facebook. But definitely I will keep this on so that I will know that there was a time I talked about this, which I don't think I will ever come back here to talk about that lady ever again. She needs help. If people really want to help her, you know what you're going to do? Bundle her up, because she's losing it. She is what? Losing it. And before you call me fracas, before you say, Abigs, you are into fracas, you are this, you are that. Please, please, come. Tell me where I have insulted anyone. I have respected everyone that speaks the same language as I am on this Facebook, because I think that was what brought us all together. I am not Ewe, I am not Aye. But look, if any speaker, any blogger speak with so much knowledge or wisdom, definitely I'm going to respect that person. I don't care if you people are into war or whatever. So I will still stand here and say, Mama Esabod, I respect her. Queen Abike Jagaban, I respect her. And Brosoji and the Dorcas, because some of you, I don't even understand. Look, I have no issue with anyone here. Are you getting my point? I am, don't misquote me. I am not scared of anyone, but I don't belong into that categories of people that will insult elders. No, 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 never. Never. I won't. I can't. I can't. Not, I can't even insult those who are younger than me. Not talk of my age mates. Not talk of those who are old enough to be my mother. If you think I call Lizzy Anjorin some names, look, my face may look like a kid, but look, Lizzy Anjorin cannot give birth to me. It's either me and her, we are age group or whatever. I'm not a kid as you think, as you can assume. Maybe you're okay, like okay, see Lizzy Anjorin or whatever. I'm not a kid. You understand? And you can all still see how I chose my ways. I never insulted her like, no, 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 because I am not raised like that.
Wọ́n ní èèyàn máa ń ní olùbáwí ni. Tí o ò bá ní olùbáwí, wàá ní èèyàn tí òun ti ojú. Ẹ́ tí o ò bá ní olùbáwí, wàá ní èèyàn tí òun tijú. So, like, I saw something on some other people's pages where their fans are insulting me, like she is here for monetization. She's also into fracas, blah blah blah. So are you expecting me, like, let me mention her name, Straight from Heart. I think she streamed my show, and all the comments, I was like, really? Is that really me? And even some people that they also know the truth. I was so surprised to go there, and I went there and I saw their comments. I was just laughing. So does that mean I should not come out here and say, oh, Straight from Heart, come here? No, I won't do. No. Because I am here to tell you all that we can all do better. This Facebook shouldn't be a place where we can all just do, oh, no, she, blah, blah, blah. No. There's so many things. There's so many things going on around the globe that we can talk about. Because I know, it got to a point where I understand something. Some of these commenters, hey, they are instigators. They are instigators. A lot of them said, and she's ọmọ ẹran, ọmọ ewúrẹ́, ọmọ ewúrẹ́, all those things. I don't even have to go there. Look, I will advise you all that you are into this fracas that, what? I'm done preaching. If you want to change, change. If you don't want to change, but look, don't insult, don't use bully to insult people. Don't insult those you don't know. If I want monetization, like I said, I've had a page with 1 million traffic, 1 million followers. And you see, eléyìí tí ọmọ mi, eléyìí tí, what's it called? The one that just got deleted that with 30K followers that some of you said, I got it with Lizzy Anjorin name. When someone deleted that page, I can get it back. But you know the reason why I did not get it back? I didn't even make attempt to get it back. It's to prove to you all that not everyone on this cyberspace is here for money. I love money so much, but not for me to just come on social media to get paid. How much is Mark going to pay me, honey? How much is Mark going to pay me for me to now do what? Lose myself, my name, my identity? Hmm? I can't do that. Àbí kí n kò bọ́ sí báyìí kí n sọ pé yes. Hey, you, èèyàn kan ti bú mi lórí page ẹ, come here, do this. And this person, I won't do that. No. I won't do that. I'm not into fracas. You just need to understand this. And look, as you're talking right now, maybe just one or two people are watching. Just one. Yeah. After this, so help me God, please, those of you who always call me about someone who is, if someone is insulting me, please don't even call me again that someone is insulting me. I don't want to hear. In as much as it's not like someone come along and say, okay, oh, no. And if you have any issue with me, you can go to the nearest police station to you and just get it done. I'm not interested in all these things. So this page, you can see maybe I have 90 followers here. Watch. I'm not going to talk about Arujonu. I'm not going to talk about anyone. But you see my page, those who love me will always love me because they know me, they understand me. And you know what? Very soon, those who followed me because maybe there was a time I was angry with somebody and because of that they are following me. Very soon, on my yora one, like on my yora one, bye, bye, on my yora one, on my yora one, bye, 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 bye. So guys, if I want monetization, I mo qualify 10,000, I be 1,000 ní Mark request fún, and I have 30K. And I have 30K, even without talking about Arujonu, without talking about her. I've been on Facebook before this issue. I've treated so many cases before her without insulting anyone. And those who know me know me.
So if you don't know anyone on this Facebook and you think everyone wọn láyé àwọn kan tó ga nínú ayé, oh, that okay, it's fine, it's fine, it's fine. Ó ga nínú ayé, ẹ̀yin tẹ́ ga nínú ayé, ẹ jọ̀ọ́, no one is into competition with you. No one is into competition with you. Just let me be. Mo kúrú nínú ayé, mo ràrá nínú ayé. Let me be. But I am not into fracas. I have never bullied anyone and I have never cursed anyone's child and I will never do it. I will never do it. If you like, you can insult me from now to tomorrow. It's you. That is who you are. That is not who I am. We are not the same and we are not raised from the same home. Hmm? I see you don't know anyone. You just like a little break one and some speakers. So I believe we can do better. It's not about èpè or being rude to those who are old enough to be our parents. We have to do better. Okay? And àrùjọ̀nú tí èmi ń insult tí mo bú, kì í dẹ̀ ṣe pé mo bú náà, mo dá insult ẹ padà fún ni. Ẹ jẹ́ ń sọ eléyìí kẹ́ ẹ gbọ́ dáadáa. Èmi yìí bú àgbàlagbà o, but Lizzy, ẹ kàn lè máa wojú mi lójú ọmọ kékeré. Age group lèmi àti Lizzy o. Mi ì ṣe ọmọ twenties o. Kì í ṣe ọmọ twenties. Ṣé ẹ gbọ́? Kì í ṣe gbogbo èèyàn tójú ẹ bá rí tíntínní ni ó jẹ́ ọmọ àná. Mi ì ṣe ọmọ twenties. And look, mi ì ṣe, I don't even need to argue down with you. Tẹ́ bá ní elébi ni mí, kò sí nǹkan tó kàn mí, ẹ̀yin lẹ mọ̀. Òun ló ga nínú ayé. Àbí? But look, Lizzy Anjorin, for the last time, all what you said into my life, the love of my kids, the fact that I have prayed for your daughter, for your daughters, the fact that I have prayed for them, and the fact that you lay curses on mine, and I never do the same, not even Adabi or whatever you're saying. In as much as I have never cursed your children and you lay curses on my kids, all the curses in the Bible and our Quran shall befall you, except tó bá ronú pìwàdà. But tí o ò bá ronú pìwàdà, Lizzy, mo ń sọ fún gbogbo èpè tó ṣẹ́ fún mi tọmọtọmọ, àtàbí tí mo bá ṣépè fún àwọn ọmọ ẹ rí, but tí mi ò bá ṣépè fún àwọn ọmọ ẹ rí, tó jẹ́jẹ́ wípé eléyìí tó ń sọ wípé yes, ń dá sọ̀rọ̀ tí ò kàn wọ́n, àfi tí wọn náà ò bá sọ̀rọ̀ èèyàn kankan rí tí ò kàn rí. Ìjẹ́ ọ̀rọ̀ Màmá Esther Ajayi ìjọ kàn ẹ́? Ìjọba ọba Ọọ̀ni of Ifẹ̀, ìjọ́rọ̀ ẹ̀ ṣó kàn ẹ́? Ìyẹn tí ìwọ náà ò bá sọ̀rọ̀ àwọn olórí wa rí nìkan ló kù. But tó bá jẹ́ pé ìwọ náà sọ̀rọ̀ àwọn olórí wa rí, tó sọ̀rọ̀ àwọn èèyàn kan rí, Lizzy, gbogbo èpè tó ṣẹ́ àtẹlẹ́ tó wà nínú Al-Quran, àtẹlẹ́ tó wà nínú Bible, ó máa jẹ́ titi ẹ o. Gbogbo ibi tó dájú èpè kọ nínú ayé mi, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹ. So guys, I have to go now. Like I said, I am not into fracas. And before I go, ẹ̀yin tẹ́ fẹ́ dúẹ̀ lórí chat èmi àti Lizzy, tẹ́ ẹ̀ ń sọ pé yes, ẹ̀ ó betray èèyàn kan, ṣé ẹ normal? Ṣé ẹ gbádùn? Tó tẹ́ bá gbádùn, ẹ kàn ní mọ̀ fò káàkiri, kẹ́ mọ̀ comment rí ibú káàkiri, nítorí pé kíni àwọn tó wà pẹ̀lú mi mọ̀ ní alẹ́ ọjọ́ yẹn, ẹ ń sọ pé yes, ó ti lọ chat Lizzy sẹ́yìn. Ọmọ akínní, èmi ò kì í ṣe ojú mi ò tí ì rí ẹni wọ́n kàn, èmi ò kàn kí í búyàn ni, mi ò dẹ̀ kí í tọ́jà, mi ò dẹ̀ kí í ṣe ìjà ẹnu, èmi ò dẹ̀ kí í ṣe alábòsí bíi tiyín, èmi ò dẹ̀ kí í ṣe ẹni tí ò láyé bíi tiyín náà, kí ẹ máa fò káàkiri orí Facebook, kí ẹ máa tọ́jú orí ibú káàkiri ni. Tí máa ṣe nǹkan màá ní mo ṣe. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tẹ́ dárúkọ ṣó fẹ́ nà mí ni? Kí ló fẹ́ ṣe fún mi? Ẹ normal. Tó tẹ́ bá normal, ẹ máa wá nǹkan míì fàyè yín ṣe ju pé kẹ́ máa sọ pé ọ̀n bú èèyàn kan, ó lọ bá Lizzy jà. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹni tó wà ní, ṣé Dorcas ò mọ̀ wípé yes, ṣé Dorcas kọ̀wé sí yín wípé yes, èmi bú òun ni o? Ṣé kí ni ó kọ̀wé sí yín? Ṣé ó kọ̀wé sí yín? Ẹ wá máa fi ìjà, ẹ máa tújà àwọn èèyàn, ẹ máa dájà sílé rí ibú káàkiri, ẹ máa dájà òṣì, ẹ máa dájà òṣì, ẹ máa dájà òṣì, ẹ máa dájà òṣì káàkiri.
Chat tí Lizzy gbé jáde, àti kínní àti kejì ní ò kàn mí. Orí nǹkan tẹ́mi ṣàmọ̀ ní wípé ẹ̀yin tuntun tuntun tí ẹ mọ̀ bó ṣe jẹ́, orí live chat la wà tí gbogbo èèyàn ń pe Lizzy. Màmá Kògbérègbè àbí màmá Yínká àti màmá Kògbérègbè lọ́jọ́ yẹn náà, they called her ọjọ́ yẹn náà, burst bubbles ẹ̀ tọ́mọ̀ pé yes, kò kí gbé nọ́mbà tí ò bá mọ̀. Orí live chat lèmi náà wà ní ọjọ́ yẹn tí èmi àti àwọn followers mi, àwọn loved ones mi, tá a ti plan wípé yes, okay, ẹ jẹ́ ká kọ message sí wípé yes, kó lè pick ẹ̀, kó lè gbà pé yes, àwa fẹ́ sọ̀rọ̀ ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi fẹ́ question publicly ni. La wá sọ wípé ká bí léèrè wípé ká sọ fún wípé we hate Òkété, we love you. So kó lè pick call. Ọmọ àlè ẹ̀ dẹ̀ pick call lọ́jọ́ yẹn náà. Ó pick call, ó pè mí padà nígbà tó rí mọ̀ pé wọ́n sọ pé yes, they hate Òkété. Àwọn tó wà lórí live chat wà lọ́jọ́ yẹn. Before we even did it, I apologized first, like we don't mean it o. Tí mo dẹ̀ mọ̀ pé èmi yìí kọ́kọ́ mo ṣe kinní yẹn lọ́jọ́ yẹn, many of us did it. Gbogbo wa la wà lórí live chat táwọn sọ pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, kó lè gbé call, kó lè gbé call. Bó ẹ̀yin dìndìnrín kan tó yẹ pé ẹ máa tẹ̀lé bloggers káàkiri, ẹ máa sọ pé ẹ nífẹ̀ẹ́ wọn, tó dẹ̀ jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ wọn, tó yẹ pé ọ̀nà tí ẹ fi máa dá wàhálà sínú ayé wọn lẹ máa wá káàkiri, tẹ́ fi máa fi orí àwọn èèyàn gbára káàkiri lẹ̀ ń wá káàkiri. Ẹ lọ get nǹkan ṣe o. Èmi ò báyàn kankan jà o. Ẹni tí mo ní issue tó dà pé mo ní issue pẹ̀lú lọ́jọ́ kìíní àná, èmi ò tí understand bẹ́yìn ṣe é rò ni. Èmi dẹ̀ bọ́ síta, mo sọ bó ṣe rí, kò dẹ̀ kàn mí, kò dẹ̀ kàn mí. Are you getting my point? Kò kàn mí. Eléyìí tínú bá bínú yín, ẹ lọ, ẹ lọ. Ah, Àyọ̀káde, thank you. You remember, ṣebí gbogbo alájọ wà ń bẹ̀. Thank you so much. Àbẹ́ẹ̀ rí báwọn ọmọ, ẹ má jẹ́ fún wọn lórúkọ. Ẹ rí bí mi bá ṣe lọ ń kọ oríṣiríṣi fún mi pé ẹ Abik Realities, ẹ ó ṣe báyìí, ó ṣe báyìí, ó bú kinní kan. Wọ́n sọ wípé bá fẹ́ bú boss lady yìí ní bu ni. Ṣé mo bá fẹ́ bu yìí ní bu ni? Kí ló fẹ́ ṣe fún mi? But she did nothing to me. Kí ni mo wá fẹ́ bu fún? Àbẹ́ tí yín fún etí ojú yín di lọ́jọ́ tí wèrè àrùjọ̀nù tó ń ṣépè fún ọmọ ẹ̀. Kí ni mo ṣe? Ṣé mi ìbọ́ síta tí mo ṣàdúrà fún ọmọ yẹn? Mo ṣàdúrà fún ọmọ yẹn. Àbí ṣé Dorcas wá bá yín pé mi àti òun níjà? Ẹ̀yin túlétúlé, àfi kẹ́ máa forí àwọn èèyàn gbára káàkiri nìkan náà mọ̀. Ẹ má dá wọn lóhùn jàre, ẹ ṣé gan ni mà. Ọ̀rọ̀ wọn ò dùn mí. Èmi kàn fẹ́ jẹ́ káwọn bloggers kọ̀ọ̀kan kan mọ̀ nípa nǹkan tí àwọn bloggers, I mean àwọn commenters tán dá sílẹ̀ ló pọ̀ jù. Sister Àyànká, ó yẹ kẹ́ ti mọ̀ pé nǹkan tí mo máa ń pariwo jù láti ọjọ́ ẹni, nǹkan tí mo kọ́kọ́ notice ni àwọn commenters yìí náà máa ń dá wàhálà. Torí bẹ́ẹ̀ lèmi ṣe máa ń sọ pé kán yé comment lọ́dọ̀ mi, ẹ wo ń tẹ́ ẹ wò, ẹ mọ́ ọ lọ. Ṣé Dorcas sọ fún yín pé mi àti ń níjà? Ó sọ fún yín pé a níjà? Ọjọ́ kìíní àná tí mo gbé wọ́ọ̀sì kọ̀, tí mo gbé fọ́tò wọn àti Lizzy, ṣé mo ṣe lẹ́yìn kọ̀rọ̀ ni? Ṣebí publicly náà mo ṣe, mo ti ṣe. Yes, gbogbo wa la gbà pé yes, ó lọ ń bá Lizzy ṣe. Tí gbogbo wa dẹ̀ gbà pé yes, Fola will be hurt. That was it. Ẹ ṣé mo fẹ́ bi yín, ṣé ẹ lè fi ẹ̀yin ẹ kúkú like pé dáadáa, ṣé ẹ lè fi Bible sọ pé ẹ nífẹ̀ẹ́ Dorcas? Ṣé ẹ nífẹ̀ẹ́? Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́, ṣé ẹ mọ̀ ra ìjà fún káàkiri? Àwọn olórí yín tẹ̀ ń sọ pé ẹ nífẹ̀ẹ́, ẹ nífẹ̀ẹ́ wọn lẹ̀ ń ra ìjà. Ẹ lè tag ibi tó bá ti ń sọ̀rọ̀ wọn dáa, ẹ tag wọn lọ síbẹ̀ rí o, àfi ibi tó bá ti ń bú wọn nìkan. Kéèyàn kankan mọ́ tag mi síbi tí ò bá sí. Ọ ní tínú ò bá gbọ́ kinní kan, kinní kò ṣeé ṣe kinní kan. Owó yẹn, ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. Kéèyàn kankan mọ́ tag mi. Inú mi dẹ̀ dùn pé Ọlọ́run, àwọn tí Ọlọ́run fi yí mi kánà, inú mi dùn pé yes, tán bá tiẹ̀ jẹ́ kí n mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ bí orúgbà tárùjọ̀nù ń ṣépè fúnra ẹ̀, tí ì ṣe pé mi ló ń ṣépè fún, tán bá mi sọ̀rọ̀, mi ò lè má dárúkọ wọn bíbá, but I want you all to know that mi ò mọ̀ yín rí o, but mo appreciate yín. Wọ́n kàn máa sọ fún mi pé Abik, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, but má dá lóhùn o. Wọ́n máa caution mi ní ìmí nínú wọn kó tó di pọ́rọ̀ máa ṣẹlẹ̀. Bí ẹ̀yin náà, àǹtí Àyànká, ẹ ṣé gan ni, thank you so much. Bí ẹ̀yin náà, many of these people, wọn tì mí pé kí n lọ jà rí. Nǹkan tó máa ń sọ fún mi kọ́rọ̀ tó ṣẹlẹ̀ gan, àwọn nǹkan míì tí ò hàn sí mi náà máa ń sọ pé, "Ah, Àbíkẹ́, o ní ò lórí bíbá ẹ, o ò mọ bí kinní yìí ṣe ń lọ o." Oh, we are fine, ma. Thank you so much, ma. We are fine. They are fine. We are fine by God's grace. Thank you so much, ma.
Tó dẹ̀ yẹ pé yes, everybody máa kàn sọ fún mi pé, ah, nǹkan yìí ìwọ ò understand bó ṣe ń ṣẹlẹ̀ ni o, fọwọ́lé hàn o, má bá wọn dá sí o, má bá wọn ṣe kinní kan. Inú mi dùn pé irú àwọn tọ́lọ̀ ń kó tì mí, tó ń fi mí yíkà bí báwọn ṣe máa pé àwọn Ọlọ́run tán fún mi, tí Ọlọ́run fún mi nìyẹn, àbí ṣé kọ́nà fún mi, àbí tán fún mi, tán fún wa ṣá, tọ́lọ̀ fún gbogbo wa ṣá. I don't know. So that's what they would do. Ìmínú wọn tó bá pè mí, ah, Abik, ó ti pẹ́ ta ti gbúrò ẹ mọ́, ṣó wà okay, kò jù bẹ́ẹ̀ lọ. So we have to do better, we have to do better. Èmi ò fracas débi tí ń fracas sí o. Kò dẹ̀ séèyàn kankan tó lè tó gbé mi wá sí orí Facebook yìí o. Kì í ṣọ̀rọ̀ àrùjọ ló gbé mi wá sórí Facebook. Èmi ti wà lórí Facebook, at least mo ti ní 20,000 followers lórí new page yìí kó tó di pé ọ̀rọ̀ àrùjọ̀nù ṣẹlẹ̀. So nísìnyí bá nísìnyí tí page yẹn ti wá lọ, ṣe bẹ́ẹ̀ rí eléyìí bá nísìnyí kò ju 70 something lọ. So stay tuned. Eléyìí ẹjọ́ nítorí àwọn fracas, fracas, fracas tẹ́ bá wà níbí, ẹ mọ́ ọ lọ o, ẹ mọ́ ọ lọ o. Yín get àwọn tèmi o, àwọn pèsè àwọn tọ́lọ́run tá a jọ understand ara wa, á get ara wa. Anyway, guys, I have to go. Sister Yonka Ade, thank you so much. May God be with you and your family too. Oluwayomi Susan, thank you so much too. May God be with you and your family too. Thank you so much. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń fi ọ̀rọ̀ ìsítí tẹ́ fi máa ń bá mi sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi ọ̀rọ̀ ìsítí, tẹ́ máa ń fi ọ̀rọ̀ ìsítí, tẹ́ máa ń bá mi sọ̀rọ̀. Ẹ ṣé gan ni o. Ọlọ́run ní jẹ́ kí n ṣẹ̀yìn o. Ọlọ́run ní jẹ́ kí n ṣẹ̀yìn. Ẹ ṣé gan ni. Thank you so much. Sister Yonka, thank you so much. Àti sister mi Wùmí, ẹ get. Thank you so much. Ẹ ṣé gan ni ma. Bye. I have to go now. Thank you. Bye.